Rẹ̀ ní afá Abdulrahman yìí, ó dẹ̀ pa ọmọ ọlọ́mọ nípa kúpa, ọmọ school for that matter. Ọmọbìnrin yìí, ó dẹ̀ pa, ó dẹ̀ kún sínú ilé lórúkọ pé òun fẹ́ ṣe oògùn owó, in the name of blood money, in the name of oògùn owó. Ah, ó dẹ̀ dá ẹ̀mí ọmọ ọlọ́mọ légbodò. Ọmọ school, ọmọ school ẹni tó pa yóò. Ọmọbìnrin yìí, Afusat Lawal lórúkọ ẹ̀. Ọmọbìnrin tó pa, àáfàá ni o, ọ̀dọ́ àáfàá ni o. Ṣẹlẹ̀ ayé lóde báyìí? Gbogbo àwọn ọ̀dọ́ àáfàá tó jẹ́ pé gbogbo wá sí wa, owó, owó, owó. Tó bá lówó láyé, ò kì í ṣèyàn. Tó bá lo mọ́tò, ò kì í ṣèyàn. Tó bá ti wọṣọ 10,000, ò kì í ṣèyàn. Ṣẹ̀rí nǹkan báyìí? Ṣẹ̀rí ayé wa lóde báyìí? Ẹ bọ́ ayé wa, ẹ dákun, ẹ̀yin ẹ̀wọ̀n kan. Àáfàá ni o, òun ló gbé bàǹdé yìí lọ́wọ́, tó gbé bàǹdé yìí dání yẹn o. Ó dé, ó sì pa ọmọ ọlọ́mọ just like that. Ẹ Ọ̀fà ló ti ṣẹlẹ̀. Ọmọbìnrin Hafsat Lawal lórúkọ ọmọbìnrin yẹn, ó sì pa á. Kí ló dé? Ẹ ṣé nítorí owó yìí náà? Ah ah, alakumu àtàkàsù, afẹ́ lówó, afẹ́ lówó, afẹ́ lówó. Ó ti wá pọ̀ ìrójú àìráyè, ó ti kó bá wa débi pé kò sí nǹkan tá a lè ṣe torí owó mọ́. Ha, títí gbàgbé wípé àtàtù tí mo lè máa kọ bírò ọjọ́ kan, gbogbo nǹkan tá a bá fi ọwọ́ owó òun náà ni wọ́n máa sìn wọ́n lẹ́nu sàárè wa. Bó jẹ́ ilé lóní, bó jẹ́ mọ́tò ní, wọ́n máa sìn lọ́jọ́ kan, gbogbo ẹ̀ máa dòfo. Kí ló ń ṣe wá náà? Ah, ó sì pọ̀ mọ́ just like that. Ah, ó ga o.
Kó bẹ̀ yá. Àwọn yẹn, iṣẹ́ wo ló ń ṣe? School ló lọ? School ló fẹ́ wọ̀? Wá school. Àwọn parents ẹ̀kọ́ náà wà nígbà yẹn, mo ní wọ́n ń gbé. Ń gbé ìbẹ̀rẹ̀ rent nàbí wọ́n pọ̀ lẹ́fẹ̀ẹ́ rent. Wọ́n náà parents gbà kọ́ wọn lọ gbé lẹ́rí tó gbé ní school. Lórí tó gbà kọ́ wọn gbé bẹ̀rẹ̀ lórí tó jẹ́ pọ̀ lọ́lẹ́.
Tó o sún sùn.
Wọ́n máa rí wọn gbé bẹ̀rẹ̀ ní wọ́n nìkan. Ayé rà kílẹ̀ kọ́ wọn yẹn.
Gbọ́ kí ló kọ́ mọ́?
Kí ló kọ́ rẹ̀? Wait, kí ló kọ́ rẹ̀? Hafsa. Kí ló kọ́ ẹ̀kọ́ lójó fẹ́rẹ̀? Ìgbà ló ti mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àríta máa ń lójú ojú náà. Ok. Kí ló ṣẹlẹ̀?
Mi l'option mi ní kò nípa ní kò nípa sí i náà ní bẹ́ẹ̀ ṣàlàyé mi.
Ẹ mọ̀ sọ́wọ́.
So ìjọ yẹn, ó láwọn ṣe ẹgbẹ́ kan tó ń àwọn ọ̀rẹ́ wọn ṣe nínú. So time tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun ni wọ́n. So ó ṣàpadà débi tí kò tó Wá dọ̀ àti ní wà ọ̀sán tó wá di kúrò ní school.
On one.
So ó ṣàpadà débi after tí kò tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí jẹun, because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti lù, òun gbọ́dọ̀ nǹkan gbọ́dọ̀ pẹ́ òun di 5. So bóyá bí tí ẹ̀kọ́ wá dé, lóun ti jẹun, pé oúnjẹ lèmi ni mo bá wà lọ tó fẹ́ lọ rà wàhálà yóò. Ó sọ fún mi tẹ́lẹ̀ náà pé bóyá asma bí kìíní ẹ̀, ó ń sàdàpọ̀ rẹ̀, ó ní máa ń disturb mi pé ká máa fi nǹkan kan kan fà. So ìjọ ìgbà tí mi máa ń jẹ dé ẹni mo ti rí pé ń gas pé kìíní báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kìíní ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá a lọ, mi l'option kan, mi ní pariwo síta pé àbí àgbọn bá yà bí kìíní kan kìíní kan pé kìíní báyìí. So
Mo wá ní mo pé wọ́n sí.
Ibi kìíní ilé ilẹ̀ tó wà next to
Kò sí.
Gbogbo sún àbúrò.
Nígbà tó kó síbẹ̀. Ok. Hello. Lórí tó gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ àwọn ó ti rí bẹ́ẹ̀ yẹn lórí tó tètè gbé lọ sọ́sítà fún àwọn lè wọ́n lè bẹ́ẹ̀ lẹ́yìn. Kí ló mú ẹ gé?
Because mi mọ́ mo ti fẹ́ ṣe body rẹ̀.
Níjẹ́ òun ló gé lójú síbẹ̀?
Ìjọ yẹn àti alẹ́ ọjọ́ yẹn.
Ọjọ́ òní yẹn wọ́n ní sí?
Ìjọ Monday.
Ti pẹ́ náà báwọn ti tẹ̀lé lọ́wọ́ sí.
Pàtẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me. Ó pé kò pé mo ti wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún wà.
Tí kìíní ẹ̀ tó bá
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó kólẹ̀ yẹn tí wọ́n dàdà sí wọ́n gbọ́dọ̀ rí ọgbọ́n mẹ́rin tó kólẹ̀ láti mẹ́ mo náà dà sí kò yẹn sí so ọ̀rẹ́ àti ìbòjú já quickly.
Ìjọ wo ni ẹ ṣe gan?
Ìjọ Monday bọ̀, ìjẹta àbí ìjẹrin ni wọ́n mú report yẹn wá tí wọ́n fi track kínní yẹn. Káńtà náà ti bá àná làwa tó mú.
Ẹ̀mí lẹ́ ń gbélé, ẹ̀mí lẹ́ ń ṣiṣẹ́ ìwọ nìkan ló ń ṣiṣẹ́, ìwọ nìkan fúnra rẹ̀. Ok. Patrol nǹkan kan, yes.
Ẹ̀gbẹ́ wọn fóònù.
Ó ti di mélòó tó ti ṣe? Kò ṣe rí, kò ṣe rí. Kí wàá ló fún ẹ ní ìgboyà àti gé?
Ẹgbẹ́ ìbá ti ní option mi.
Aláyé.
Ìbá ti ní option mi.
Ọmọ ní mo ìta fúlàní ni.
Òun náà ni oníbẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilé sáyẹn rẹ̀ lánàá. Mo rí mo wo. O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Patrol nǹkan náà.
Òun náà àti arrange.
Wọ́n ọmọ kékeré yìí.
Ẹbí ẹ̀ bá rí ọjọ́ ìjọ lójú náà.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni wọ́n.
Nílé alégẹ lẹ́yìn bíbá yìí.
Ilé ìfúnpọ̀ nílé yín.
Ilé alẹ́ gẹ̀ẹ́ni.
Ẹ́.
Onísàlẹ̀ kò sí orúkọ yín sàmì orúkọ yín bẹ́ẹ̀.
DC.
DC. Jẹ́ òun jáde ní
Wọ́n rìtáyà ní iṣẹ́ principal.
Principal. Wọ́n mi àkọ́.
Wọ́n ẹ̀kọ́ ní
Ògbólù. Ẹ pàṣẹ. Wọ́n ta wọ́n.
Nọ́mbà kí ni ẹ nínú wọn? Nọ́mbà kí ni ẹ? Nọ́mbà àwọn ọmọ yẹn. Ìwọ náà ní first born.
Bàbá nínú mi
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn? Àwọn márùn-ún. Àwọn onídìí kò ṣògùn owó.
Ẹ bá lẹ́jẹ̀ dà.
Ọmọ kámẹ́rà.
Bẹ́ẹ̀ sà.
Ẹ wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé.
No, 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 wọ́n padà. CK.
Ibi tí yóò dá sí nìyẹn tó
Mú kí ọ̀nà tó dá sí. Ẹ wá wọ̀ bẹ́ẹ̀ tó fi dùn. Ẹ wọlé.
Ẹ bá wá
Àdá tó fi dùn ni.
A máa gbé tébù.
Orí tébù yìí ló gbé lé.
A gbé tébù yìí, a gbé Adá.
Orí tébù yìí ló kún.
Ó kù ọ̀bẹ.
Ọ̀bẹ nù. Àti tébù.
Ó kù kankan lábẹ́ o.
Ìyá wa gbọ́.
Gbogbo àwọn kan sáwọn nínú. Ṣé bàtẹ́ ni? Bọ́dà.
Lẹ̀kẹ̀rẹ̀ gan wà nílẹ̀.
Ilẹ̀ kẹ̀dà.
Ó ti já. Pátádà.
Bàtà ò ní. Ẹ̀kọ́ bàtà.
Gbogbo kíní wọn ní kẹ́kọ̀ọ́ àti kọ̀ìkan ṣe yẹn. Pátápátá.
Gbogbo àwọn ilé. Ilẹ̀ kẹ̀dà.
Lẹ̀kẹ̀ ní ó ti já sílẹ̀ lẹ̀.
Ó ti já sílẹ̀ náà. Ẹ máa fídíò.
Wá fún gbogbo ẹ̀ mọ́. Ẹ bọ́ báyìí.
Tébù yìí náà máa gbé.
Tó wà nínú kìnìún.
Ìsàlẹ̀ sí. Ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ náà.
Ẹ̀jẹ̀ gbé ẹ̀jẹ̀ ni. Mo ti rí pẹ̀jẹ̀ ni.
Dúró dúró. Ẹ̀jẹ̀ nígbà.
Lọ́wọ́ àwọn tó yọ̀ ká àwọn nígbà yìí máa ká.
Èyí ń bọ̀. Èyí ń bọ̀.
Kí ló wà nílé? Ẹ̀rẹ̀.
Ara ọwọ́ ẹ̀ ni.
Gbogbo eléyìí kí ni iṣẹ́ wọlé yìí náà?
Àwọn iṣẹ́ rẹ̀.
Ah!
Ẹran ẹ̀ nìyẹn àti rí kan náà.
Ẹran.
Ọwọ́.
Ọwọ́ ẹ̀.
Ìwọ bá mi ṣe fídíò kìíní.
That is. Oya, let's do the normal. Come o, officers. Let's do the normal searching. Please, let's do the normal searching now. You have seen what you want to see, but let's do the normal searching. Yeah, normal searching.
Ẹ wo, a páàkì àfa, a páàkì gbogbo inú bíbá.
That is what normal searching now. What do you mean by normal searching?
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.